Ṣé ọkọ yín ní amnesia, kò rántí pé òun lọ?
Ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ.
Àwọn married women gan ní àwọn gan gbọ́ níta lọ tó ọkùnrin.
Ọkọ yín ni.
Ẹ gbàgbé ẹ.
Ọkọ yín, ọkọ yín òun lọ́kọ, òun níyàwó, òun lọ́mọ.
Lóbìnrin.
Irun sọnù àbálọ, irun máa ń sọnù.
Wábì ó ní dementia
Ṣé
Kò mọ̀ pé òun níyàwó.
kékeré.
Ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ níbi táwa jáde dé?
Ẹ tí ì ráwọn tó máa bá yín pé
Ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Ṣe rí àwọn obìnrin tó bá wà innocent, àwọn làánú wọn ṣe mí jù. Ṣe rí àwọn obìnrin kan wà, àwọn náà máa lo gbogbo everything to seduce a man, all because of what they want to gain. They will seduce that man till the man sleep with them. Ìyẹn ká you will seduce a man. Ṣé ọkùnrin yẹn ara ẹ̀jẹ̀ bí you will seduce it? Ẹni ò
Ẹ jọ̀ọ́, mo ní
Ẹ wo lórúkọ ní
ní as much as
Kúrò
gbogbo wa la mọ̀ ṣe.
in as much as
Ṣé òun ló ṣe rìn débi tó fi seduce?
Ẹ jọ̀ọ́, mo ní 1 minute.
Orúkọ ní ti lọ sọ yẹ ẹ
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan, mi ò
Wọn ò jẹ́
Mi fẹ́ sọ̀rọ̀ o.
Ká lè gbọ́ra wa.
Ẹ ní gbòòtọ́.
Ẹ ní sùúrù náà, ẹ mute náà, everybody, ẹ mute.
Ṣe rí lóòótọ́ ọkùnrin a sọ pé àwọn ọkùnrin
First lady, òótọ́ ọ̀rọ̀ yẹn la fẹ́ gbọ́.
Àti tó ń sọ̀rọ̀ yẹn.
A sọ pé àwọn ọkùnrin ò ní
Àti tó ń sọ̀rọ̀ yẹn, mo fẹ́
Queen, ẹ ní sùúrù, ẹ ṣẹ̀dé ní, ẹ mute o.
Tó ti bá sọ tó kẹsọ ti yín, a sọ pé àwọn ọkùnrin ò ní mistake.
Everybody, ẹ mute o.
Mi sọ pé àwọn ọkùnrin wọn ò ní ṣe.
First lady, First lady, ẹ ní sùúrù.
Ọkùnrin ní ṣe.
First lady, ẹ ní sùúrù. Ẹ ń sọ sí ẹni wípé wọ́n máa ń seduce àwọn ọkùnrin yẹn ni.
Bẹ́ẹ̀ ni, àwọn míì wà, wọ́n máa ń seduce ọkùnrin, wọ́n máa ń seduce wọn. Ṣé ó ti yé yín? Àwa belong. I'm a member of Lagos Country Club. Àwa ń rí oríṣiríṣi. Àwa belong wọn láti jáde. Tó bá fẹ́ belong lórí tó lọ nígboro, ẹ belong kẹni tó lọ nígboro. Àìmọye ọkùnrin mi tó fọ́ victim tí kò yẹ pé kò wú.
Mò ń gbọ́ yín o.
Ọkùnrin mi ò fẹ́ ṣe, ọkùnrin mi kò wú, ó fọ́ victim lórí ọ̀rọ̀ àwa obìnrin yìí ni. Kí àwọn obìnrin kọ́ pa ìdí wọn mọ́, kọ́ lọ ṣe iṣẹ́. Ọkùnrin tó bá fẹ́ fẹ́ yín, ẹ consent, kẹ́ mọ̀ pé ẹjọ́ ń fẹ́ra yín, ẹjọ́ fẹ́ marry, ẹjọ́ fẹ́ bímọ fúnra yín ni. Kò ṣe pé kẹ́kẹ́ sọ pé ó bá mi sùn, gbogbo yín ṣé ojú òtẹ kì í tì wá ni. Ó bá mi sùn, ó fún mi lóyún. Ẹni tó ti níyàwó mẹ́ta tí ì ṣe mẹ́rin, ó gbóyún tó ló bẹ̀ sùn, olóyún, kí ló wá dọ̀dọ̀ ẹ̀? Tó mú ẹ mọ́lẹ̀, àbódì ẹ mọ́lẹ̀, àbó force ẹ?
Seduce.
I forget all this shit, man. Ah. Enough of all this thing. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ àsobìnrin. Ojú òun ti wà ní every time. Ó bá mi sùn, ó fún mi lẹ́yìn, ẹ kò tọ́jú ọmọ. Ó bá mi sùn, ó fún mi lẹ́yìn, kò tọ́jú ọmọ.
Tó kúrò out of his marriage.
Ẹ wo ìgbà tẹ́mi ṣì wà títí tó bá ṣe pé
Ó ti pẹ́ tí mo ti wà ń bí. Ẹjọ́, ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù,
married man ló wù mí fẹ́ ni màá
Ẹjọ́, ẹ jẹ́ ń sọ̀rọ̀.
ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Mo ti pẹ́ tí mo ti wà ń bí, ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yọ̀.
Mo ti pẹ́ bí omi ò tí ì sọ̀rọ̀ o.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Adùfẹ́, ẹ sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́, mo ti
Olúwa, Olúwa wọ́ọ̀dì, ẹ ti sọ̀rọ̀ o.
No, mi sọ̀rọ̀, mo kàn ń dá sọ̀rọ̀ ni, mi ti sọ̀rọ̀. Ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Èmi mo ṣáájú everybody dé mi tí
Gbogbo yín
Tó bá lóyún, ìwọ fẹ́ lọ my dear, wàá dàtọ̀.
Bàbá yín bọ̀ látàyè dọ̀rùn máa dán máa dán lẹ́yìn, máa dán wájú.
My dear, wàá dàtọ̀, wàá dàtọ̀.
Ó yá o.
Wàá dàtọ̀ ọmọ yẹn.
Mo like mo like bí chat yìí, mo like bó ṣe ń lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ó yá.
Bàtà máa rí sí àti
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ o.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo lé o.
violence
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹyẹ máa tẹ̀, ẹyẹ máa tẹ̀ ọlọ.
Wọ̀ wọ̀.
Hello.
Ẹ ní sùúrù, first lady, àti gbọ́, ẹ ní sùúrù.
Enough.
Jésù.
Enough.
Ẹ Adùfẹ́, ẹ ò ní kẹ́ sọ̀rọ̀, ẹ ní sùúrù.
Hello, ẹ kúrọ̀lẹ́. Ó yá.
Ẹ̀hẹ́n, àtẹ̀kọ́ mo ti wà.
Ó yá, jẹ́ ń sọ nǹkan tí mo fẹ́ sọ báyìí.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ jẹ́ ẹ ní sùúrù. Ah, alábẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ àsọ̀rọ̀. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Ọkùnrin ò kí ń ṣe Ẹ lè jẹ́ sọ̀rọ̀ náà.
Mo bí sí ṣọ́ọ̀bù ni.
Ah, kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń sọ, mo fẹ́ pa, mo fẹ́ kúrò lókè. Ah, ẹ jẹ́ ń sọ nǹkan tí màá sọ kí n kúrò ń bí.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi?
Ṣé rí ẹ kúrò lẹ gbogbo lé.
Èmi ò ní gbà o. Mo máa Àti Olúwa ṣe kíní kan.
Ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí?
Ẹ dákẹ́, ní sùúrù, mo fẹ́ sọ̀rọ̀.
Mi ì lè dákẹ́, mo ti débi síwájú yẹn, ní sùúrù.
Àtẹ̀kọ́ mo ti wà bíbá. Ẹ bá mi bí ni. Ẹ ṣáà
Ó lè má bínú, mo wà ń ṣọ́ọ̀bù ni, mo fẹ́ pa, mo fẹ́ bọ́lẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí ó ń ká mi lára.
Ẹ kú àlejò àti
Ọlọ́run máa wà báyìí o. Mo ń ṣe nǹkan ni.
Ọ̀rọ̀ yìí ká mi lára.
Mo fẹ́ stop, mo fẹ́ ah.
Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n sọ ọ̀kan fún yín, ọkùnrin ò kí ń ṣe ọ̀dẹ̀, wọn ò dẹ̀ ń ṣe pencil, wọ́n ń ṣe inanimate object. Débi pé máa sọ̀rọ̀, èèyàn jáde, èèyàn date èèyàn fún good 7 years, good 7 years, they dated for good 7 years. First abortion, ó sọ fún pé kó má ṣe.
You dated a married man for 7 years. Ọ̀rẹ́ ni fẹ́.
Ayé ẹ ti bàjẹ́ mà.
Ẹ wá mẹ́fẹ̀ẹ́.
Forget it jọ.
Ṣé tó bá tẹ̀ wá ṣẹlẹ̀, ìyẹn mi pé kó wá bímọ kó má sọ.
Dating a married man.
Ẹ̀yin kó abímọ máa wò.
Ọ̀rẹ́ ni fẹ́ lọ́dún ọdún 7.
Ọkùnrin ò sí mẹ́ pẹ̀lú ẹ̀rẹ̀ foyún ẹ lẹ̀, ó dẹ̀ lájú ẹ lẹ̀, ó dẹ̀ foyún ẹ lẹ̀.
Ẹ tó rí ẹ.
Ó ń lọ, ó ti lọ, ó ti lọ.
That's why Excuse them make irú yín ni ọkọ yín lè máa gbọ́ pọ́kọ yín dún ọmọ yín.
Tẹ́ máa torí ẹ̀ lọ́mọ jáde kúrò lé. Irú yín ni.
Ọlọ́run ní jẹ́
And we are not making excuse for men. We are telling women to be smarter. Smarter.
Ọlọ́run tí ẹ̀ ní jẹ́ ká àníkóbìnrin smart.
Ọmọ 3 months, ọmọ 3 months,
Àníkóbìnrin smart. Ọmọ tèmi ò tiẹ̀ lè jẹ́ kó dé bá dán.
Àgbàlagbà ni àgbàlagbà
Ọmọ tèmi ò ní kó lọ làdí fọ́kọ tí ò fẹ́ fẹ́.
Ẹ̀jẹ̀ ọ̀run jòjòló Tọkùnrin máa bá
Forget it. Ẹ tọ́jú, ẹ kọ́ àwọn ọmọ yín kọ́ yé máa làdílẹ̀ kiri. Kó tá à ń sọ nìyẹn. Ẹ kọ́ wọn kọ́ yé máa làdílẹ̀ anyhow. Teach your children, teach your daughters.
First lady,
Teach your men,
Teach your daughter.
first lady, first lady, ẹ ti sọ̀rọ̀ tí yín náà.
Teach men to keep their things in between
First lady, ẹ ti
Ẹ jẹ́ ká take
their legs.
sọ̀rọ̀ yín, ẹ ní sùúrù, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
it easy.
Everybody cannot agree with you.
Ẹ jẹ́ ká take it easy.
Let another person talk.
Ẹ má jẹ́ kí ẹ jọ
It is not even a personal thing. You are taking it personal too much.
Àbí o.
Tá a bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa caution emotion wa.
Ẹ jẹ́ kí n sáré sọ. Ẹ jẹ́ ẹ jẹ́ sáré sọ one or two things tí mo fẹ́ sọ.
Ẹ jọ̀ọ́, a kàn ń dá sọ̀rọ̀ ní ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ jẹ́ sáré sọ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ má ẹ má bínú pé ẹ má bínú pé mo fohùn líle sọ̀rọ̀ ọ̀rọ̀. Ó ti pọ̀ jù all the time.
Ẹ mo lórí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ó ti ń pọ̀ jù.
Ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ó ti ń tì mí lójú.
Ẹ jẹ́ n sọ̀rọ̀. Ẹ káalẹ́ gbogbo èèyàn, bí ẹ kúrọ̀lẹ́. Ṣe rí ọ̀rọ̀, a ti fi ọ̀rọ̀ Wàsíù Àyìndé àti lady yẹn, a ti fi sílẹ̀, a ti ń sọ nǹkan mi o, a ti ń take kínní, a ti ń take ẹ̀ personal. Nǹkan tó dẹ̀ yẹ ká sọ̀rọ̀ lé lórí òun lọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí. Number one, ẹ má jẹ́ ká máa make excuse fún èèyàn kankan, fún obìnrin àbí fún ọkùnrin. Ẹ is her fault àbí is his fault? Nǹkan tó wà nínú ọ̀rọ̀ tá à ń sọ ni pé kó tọ́ ọmọ tó bí. Kò ń ṣe pé kó fẹ́ woman yẹn. That's not the point. Òun náà ò ready fún marriage. The woman is not saying Wasiu should marry her. She is saying Wasiu should take responsibility of his child.
God bless you o.
So what are we now saying? Ó ti ṣẹlẹ̀, ṣé kó pa ọmọ ẹ̀ ni? Ṣé kó pa ọmọ nítorí ó bímọ fún married man ni? Ẹ má gbàgbé o, ṣé láwọn married men yìí, mi ì fẹ́ married man o, mo fẹ́ ọkọ mi láti ilẹ̀ ni. But ṣé láwọn married men yìí, mo ti lè experience pẹ̀lú àwọn single ladies dáadáa, wọ́n ti fẹjọ́ lọ mi. They tell them otherwise, they tell them other things. Tó bá di kókó àwọn nìkan, wọ́n máa ń make promises tí wọ́n ò lè fulfil. Tó bá ti wà pẹ̀lú obìnrin, they will tell them, "I will do this, I will do that." Okay, fine. Obìnrin mi wà, ẹ̀rí ọpọlọ wa yìí, ìwọ̀nba ni o, ìwọ̀nba ni. Ìgbà tí obìnrin tó wà in her late 20s, early 30s, tó pàdé married man, tí married man dẹ̀ ń fún l'assurance pé mo máa tọ́jú ẹsẹ̀, mo fẹ́ fẹ́ ẹ ni, tó bá yẹ pé tó bá tún rí ọkùnrin pẹ̀lú ẹ̀, á tún máa jealous. Ó yẹ sọ fún mi, ṣóbìnrin ò lórí ẹ̀ tó bá yẹn, tó tún ti ready, tó ti mọ family ẹ̀ kọ̀ọ̀kan, tó ń dúró dúró pé òun máa fẹ́ ẹ ni? So ẹ má jẹ́ ká blame ẹ. No, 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 no. A ti ń fi ọ̀rọ̀ lẹ̀ sọ nǹkan míì. Ìwọ tó ti lọ fokó kàn níbì kan, tó sọ pé ìyàwó ẹ̀ ò tó ẹ, pé ìranù ló fẹ́ máa ṣe kiri, tó bá doyún, tó ọmọ ẹ, fìyàwó sílẹ̀, tọ́ ọmọ, tọ́ ọmọ náà. Ẹ ń sọ pé ṣé rí àwọn ọkọ wa yìí, tẹ bá rí nǹkan míì tó ń ṣe níta, ẹ̀rù máa bà wá, àyà wa máa já lórí pọ́fẹ́ bóbìnrin sùn. They go, they say anything, they say. Ẹ ti mọ irú promises tí Wàsíù tó ti máa promise lady yìí ni. Ẹ rò pé easy kí obìnrin máa date married man for years ni? Tó bá yẹ pé owó ẹ̀ ló fẹ́ gbà, ọdún kan, ọdún 2, á ti fi sílẹ̀, á tún ti ta mẹ́lòmíì, kò ta káàkiri èèyàn kan. Ẹ mọ irú nǹkan tí Wàsíù ti sọ fún ni, ẹ mọ irú promise tó ti promise ẹ ni. So nǹkan tá ti ẹ̀ ń sọ kọ́ yẹn, ẹ má yẹ ká máa fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ kọ́rọ̀ ẹ̀ má dìjà. Kí Wàsíù, gbogbo married man tó bá sọ pé ṣìnà wà lójú òun, òun fẹ́ máa fò kiri, nǹkan tó ń mu fò kiri yẹn, result ẹ̀, kó tọ́jú ẹ̀, kó tọ́jú ẹ̀, kó máa fún bóyá iye kan ló fẹ́ máa fún every month ni, kó máa fún. Èwo la bímọ máa wò? Àwọn obìnrin tá a wá jẹ́ ìyàwó lé, a máa make excuse fáwọn ọkọ wa. Mo máa ń sọ, tọkọ mi bá lọ fún yàn lọ, tọ́jú ọmọ, tó tọ́jú ọmọ yẹn.
You no go fall, màmá mi.
Ìyàwó ló ní fẹ́ tọ́jú ọmọ. Kí wá ní pé ìwọ tó lọ fún yàn, kí ló ń fò kiri fún? Kó bí, kó tọ́jú ọmọ tó bí. Ah, ṣé ti gbàgbé ìgbà tọ́jọ́ máa wà tó máa sọ nǹkan míì fún ni? Ṣé orí obìnrin kú tó bẹ́ẹ̀ náà ni? Ẹ ṣe.
Mo like gbogbo nǹkan tẹ́ sọ, but ṣe rí point tèmi sọ ni wípé Mi ò support ọkùnrin, mi ò dẹ̀ support obìnrin, but what I'm saying is I think it is high time.
No, No. First lady, first lady, no.
High time.
You said a lot of things on this, on this your any Why tẹ̀yẹ ń ṣe báyìí?
Yes, I said nǹkan tí mo fi bẹ̀rẹ̀ ni wípé
Ẹ fún mi lọ́rọ̀ sọ. Ẹ jọ̀ọ́, you said it, firstly, you said a lot of things on this platform that you should allow other people talk and hear their opinion too. You understand? So ẹ ní sùúrù. Sister Bidemi, ẹ on mute kẹ́ sọ̀rọ̀.
Well, sis. Mi ò support, èmi náà Yes, mi ní wa.
Sister mi, ṣe wà it's been a while.
Èmi náà support Wàsíù o. Mi ò support ọkùnrin o. But my take is women need to be smarter. Àwọn ọkùnrin yẹn, wọ́n gbọ́n gan, wọ́n ti gbọ́n náà, wọ́n ti gbọ́n lẹ́yìn, wọ́n smart o. Bí mo yẹ wà yìí o, mi ò kò sí bí kò sí rọ́kàn tí ọkùnrin kan máa rí pàkọ́ lè kọ́ fún mi tó máa tèmi máa believe o. Bí a torí experience tèmi ni o. Married man wọn DM mi o, I get good from married men, but èmi máa ní, "No, you are married." Mi ò fẹ́ married man láyé mi rí, mi dẹ̀ ní fẹ́ wọn láyé mi rí. But it's not gonna be the case for some women. Àwọn obìnrin míì, ìdùnnú wọn ni, joy wọn ni, tó bá ti dọ́kun, tó bá ti marry, tó bá wá bá wọn. They think they are winning to snatch somebody else woman, man. Ó máa ń dùn mọ́bìnrin, ó máa ń fún wọn lórí ni, which is not right. Unfortunately, wọ́n pọ̀ ń ta gan. Ẹ máa ní pé àwọn parọ́ fún wọn. Ṣé ọmọ kékeré ni àwọn obìnrin yìí ni? Over if you are once you are over 18, I'm sorry. I find it hard to pity people like that. Ọmọ kékeré kan ti gbọ́n, ti já.
Ara àwọn nǹkan, ẹ má bínú o, Sister Bídèmí, ara àwọn nǹkan tá à ń sọ rèé o. Ṣe rí Favour Blessing, ọmọ òfò yìí tó ń kọ SVC sínú comment section, tó bá mú òun, tó bá là lóyún sí, àmà ní justice for her. Ṣe rí irú àwọn èèyàn tí First Lady ń sọ lélẹ̀?
Kí ni mí ní SVC?
Bá ṣe ń plan àti raise àwọn boys wa dáadáa, ẹ jẹ́ ká máa raise àwọn girls wa dáadáa. Àwọn girls wa, they are not doing a good job. I won't even lie. The girls of this generation, wọ́n bà ojú àwa kan jẹ́.
Too much.
Going into comment section to be dropping XVC, it is nothing but I saw. Alẹ́ o, èmi nìyàwó lọ́dọ̀ ọkọ mi, ìyàn kan wá dé pé òun lóyún fọ́kọ mi, àti ọkọ àti ìyàwó àtọmọ yìí tá. I don't, because kò kàn mí, ọ̀rọ̀ wọn ò kàn mí. Ọ̀rọ̀ wọn ò kàn mí. Tó bá ṣe wù wọ́n ni kó ṣe lọ sort ara wọn. Mi ì lè torí ẹ̀ kí wọ́n á, mi ì lè máa stress ara mi lórí nǹkan bẹ́ẹ̀ yẹn.
Country I no dey be any. Why? For several days. Phone, I hear about it. So I was very happy.
Sister Àjọkẹ́ oníkìrùn yìí náà ni àwọn ni àṣé irú wọn lè jọba. Oníkìrùn sọnù àwọn ni. Ṣé kan tí mo sọ ti yé yín? Mo ti mute wọn, Sister Àjọkẹ́ ni. Men, they are the problem. Either we take it or we leave it. Àwọn ọkùnrin wọ́n ẹ sọ pé àwọn obìnrin kì í mí máa ń seduce ọkùnrin. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Kí wọ́n á máa sọ ń sìn pé ọkùnrin ń seduce mi. Morning báwo? Àwa máa ti wà lóru ń bì. Good afternoon àbí good evening ni. Àwa ti wà ní evening bí o. Morning báwo, Mr. Adetunji? Bí ọ̀dẹ̀ sí Nàìjíríà ṣá.
Àdúrà tí mo máa gbà fún gbogbo yín ni pé Ọlọ́run ní jẹ́ lùgbàdì àwọn obìnrin tó wà ń tà ń sìn.
Aláwọ̀ ọkọ yín ni kẹ́ ẹ máa gbàdúrà fún wípé ẹ̀yin ọkọ mi o, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ lùgbàdì àwọn obìnrin tó wà sáǹsìn.
Aládùúrà tèmi máa gbà fún yín nìyẹn. Ah, ẹ jáde, tẹ́ bá jáde dé level kọ ẹ mọ ohun tó ń lọ ń ta. Ẹ jáde, ìyẹn jáde dáadáa.
First lady, àwọn ọkọ yín lẹ máa gbàdúrà fún wípé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ lùgbàdì àwọn obìnrin.
Ṣé ẹ jáde dáadáa? Gbogbo wọn la máa gbàdúrà fún pé kọ́ má Àdúrà tí mò ń gbà náà nìyẹn.
Kí ló tèmi àtàwọn obìnrin tó wà sáǹsìn?
Mo ní àwọn ọkọ wa, wọn ò ní rìn ìpàdé irú wọn sẹ́.
Ọkọ tó bá rìnrìn kùnrin, wọ́n á fi ṣe súyà.
Àdúrà náà là ń gbà fún wọn.
First lady, ọkọ tó bá rìnrìn kùnrin, wọ́n á fi ṣàsun, wọ́n á ṣe súyà lára ẹ̀. Torí ẹ̀ lobìnrin ṣe gbọdọ̀ ṣiṣẹ́ lọ́wọ́. Àwọn ọkọ yín lẹ máa gbàdúrà fún pé tẹ bá ti jí láàárọ̀, ẹ máa gbógbó yẹn gbọ́yọ̀.
Ẹ̀kọ́ tí mò ń sọ náà nìyẹn. Mo ní Ọlọ́run ní jẹ́ kí gbogbo wọn káwọn ọkọ wa ní ìpàdé wọn.
Kì í ṣe ọkọ tèmi, kò kì í ṣe èmi. Ọkọ mi tó bá rìn rìn kùnrin lọ bá àwọn ọmọ tó lọ ọkùnrin ségòbe kọlọ́kẹ̀ sínú gò, òun ló mọ nǹkan tó ń wá.
Tó jẹ́ iṣẹ́ àwọn ọmọ àwọn ìyáálé náà.
Òun ló mọ nǹkan tó ń wá.
Tó jẹ́ iṣẹ́ àwọn ọmọ.
Òun ló mọ nǹkan tó ń wá kiri, because àwọn girls yìí, most of wọn máa jókòó tí wọ́n ní. Ọkùnrin míì, tẹ bá mọ irọ́ tó máa ń pa fún àwọn girls yìí láti gbọ́ pátánì wọn, ẹlòmíì lè láwọn ìyàwó òun ti kú.
Ṣé ẹ ti wà lórí ìjókòó rí báyìí? Ẹ̀yin àtọkọ yín ti jáde kẹ́ wà lórí ìjókòó rí, kóbìnrin dẹ̀ máa kó dẹ̀ máa ṣe fún un níṣojú yín? Àní ẹ jáde kẹ́ mọ tó ń lọ.
Kí ni?
Ẹ lọ jáde kẹ́ mọ tó ń lọ ń gbòòrò.
First lady, first lady, tẹ bá tí ẹ bá wà nílé tó mi, tí ẹ bá jáde jù mí lọ, ẹ lè wà nílé tó mi. Ṣó ti yé yín? If you comot pass me, you no fit dey indoor reach me. Ṣó ti yé yín? Àwọn ọkùnrin míì, Tẹ́yìn máa ń wò pé àwọn obìnrin ṣe sí yẹn, àwọn ọkùnrin míì, àwọn ọkọ yìí míì, àwọn náà máa ti ń kọ́kọ́ ṣe sáwọn obìnrin yẹn.
Òótọ́ ni sọ pé náà sọ.
Ẹ máa jókòó báyìí.
I've experienced this numerous times o. Ìkan ní pé òun àti àwọn ọkọ̀ ọ̀wọ́n kò náà ń gbé ní ọmọ òfẹ́ ra wọn. Mo ní ẹ̀jẹ̀ jọ ń gbé nílé kan náà.
Ẹ máa gbọ́ ẹ, first lady, ṣé ń gbọ́ mi? Because intertwined ni ìgbọ́n tó kọjú sí yàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Mo ń gbọ́ jàre.
Àwọn ọkùnrin míì, àwọn ọkọ yìí míì, tó bá jókòó báyìí, ẹ̀yin máa jókòó, àwọn náà máa jókòó báyìí, ẹ̀jọ̀ wà ń party, wọ́n á dẹ̀ máa sínjú sóbìnrin, wàá máa wò pé ṣé ìyàwó ẹ̀kọ́ ló wà lẹ́gbẹ̀ẹ́. Àní ọkùnrin míì máa tẹ̀lé yín bóyá ẹ fẹ́ lọ sí restroom, ó máa tẹ̀lé yín lọ síta, ó máa ní àìrọ̀ o, secretary mi nìyẹn yẹn o. Òun ló máa ń fún àwọn obìnrin míì ní effrontery tó fi máa ń ṣe sáwọn ọkùnrin míì lójú ìyàwó wọn.
Ó ga o.
Àwọn obìnrin míì dẹ̀ ya wèrè.
Ẹjọ́ mo
Ò bá gbé lọ sórí tí wọ́n fẹ́ dún ọkọ ẹ̀ mọ́ ẹ lára, wọn máa dùn ní ìsọ pé nǹkan tẹ̀sán yẹn kò sí point lọ. Ṣùgbọ́n tí àwọn ọkọ yín bá jẹ́ àwọn ọkùnrin tó wà self discipline, tó ní discipline, bí wọ́n ṣe máa ń bá obìnrin sọ̀rọ̀ tí ò kì í gbọ́, wọ́n ń tòsí ọkùnrin náà tí ò kì í gbà. Ẹ má jẹ́ ká máa irọ́ ni wọ́n máa ń tòsí ọkùnrin tí ó jẹ̀bọ́ òní jídẹ́sì àti mọ́mà àti gbogbo ara sọ fojú sọ gbogbo ara sọ ṣèbí jídẹ́sì ò padà.
Mo jẹ́ ìparí báyìí.
So ẹ má máa jẹ́ ká máa justify ìwà wèrè ọkùnrin. Ìwà wèrè ọkùnrin ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù,
Ẹ jẹ́ ká máa call BS out.
It's too much.
Wàsíù ò tọ́jú ọmọ, kò kí ń ṣe girl yìí ní first person, but reason tó ṣe ń bímọ fún Wàsíù ni mi ò tí ì ṣe understand.
Tó tèmi náà sọ nìyẹn o.
Reason tí wọ́n ṣe ń bímọ fún deadbeat man, somebody that doesn't have any future for your child.
Wọ́n fẹ́ ní connection ni.
You as a woman, you have to be stingy with your womb.
Wọ́n fẹ́ wọ́n fẹ́ mọ̀yàn látara ẹ̀ ni.
Yes.
Ọ̀rẹ́ president ni wọ́n fẹ́ mọ̀yàn látara ẹ̀.
As a woman, you have to be stingy with your womb. Ẹ má máa jẹ́ ká máa parọ́ fúnra wa.
Ṣé womb nìkan ni?
Àwọn people yìí wọ́n mọ̀.
Even your vagina.
Ok, ó tiẹ̀ wá pẹ̀lú.
Ẹ ṣe.